بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa tabi'ina lahum bi ihsan ila yawmiddin. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Arúgbó fún Ọlọ́run ọba àlekè ọlá o, a sì kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọ̀rọ̀ kí àti gẹ̀ náà kó máa lọ gbé lórí àwọn sí Ọlọ́run náà àti gbogbo àwọn tí wọ́n bá lò gbà lórí wá lórí gbogbo ẹni tí bá ń tẹ̀ lórí orí pa wọn tóbi lórí èmi àti yín náà tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, níbi tí a dé, à ń sọ fún wa nípa tawhidul asma wa sifat. A sọ fún wa wípé òun náà ní káròyìn Ọlọ́run pẹ̀lú tó fi ròyìn rẹ̀ nínú Al-Qur'an. Òun náà ní káròyìn Ọlọ́run pẹ̀lú tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó fi ròyìn rẹ̀ taari nínú ọ̀rọ̀ ń ṣe Ọlọ́run. Tó bá ti yàtọ̀ sí tọ́lọ́run fi ròyìn rẹ̀ tó ń ṣe Ọlọ́run ẹni tọ́rán, tó yẹ pé gbogbo tí ń ṣe, tó yẹ pé la yantiqu anil hawa in huwa illa wahyun yuha, tó jẹ́ pé Al-Qur'an ti já mọ́ pé kò ní sọ kankan tó jẹ́ tìfẹ́ ẹnu ẹ̀, èyí tó lọ́run sí ní ọ̀sọ̀. Ó túmọ̀ sí pé ròyìn tó bá fi ròyìn Ọlọ́run kìí ṣe pé òun lọ́mọ̀ọ́mọ̀ fi ròyìn rẹ̀ pẹ̀lú fẹ́nu ẹ̀, èyí tó lọ́run ọba àlékè ọlá tó ṣe kíni tó fi ránṣẹ́ wáyìí sí ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ibo orúkọ Ọlọ́run tá à ń sọ yìí, Ọlọ́run náà ti jẹ́ àmọ́ kódà nínú àdìsí òun sí Ọlọ́run sallallahu alayhi wa sallam, èyí tí àwọn sí Ọlọ́run gan fi máa bẹ Ọlọ́run, gbólóhùn tí fi máa bẹ Ọlọ́run nípa àwọn asmaullahil husna, àwọn orúkọ Ọlọ́run tó ṣe kíni, orúkọ Ọlọ́run tó dáa, èyí tí ó hàn tá a mọ̀ tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam jẹ́ àmọ́ ìpè 99 isman, 99 names. So that eléyìn báyẹ̀ náà ni n tó fi mọ́ sí Ọlọ́run, èyí tí ò fi mẹ́ni kankan ọ̀nbẹ. Ṣùgbọ́n ntọ́ hàn yìí a máa fi ròyìn Ọlọ́run tó hàn sí a, èyí tí ò hàn sí a, a ní fi tí ò hàn sí wa, a ní máa fi ròyìn Ọlọ́run, a ní máa fi pe Ọlọ́run. Ntí kódà iṣẹ́ ìjọsìn gbogbo tó bá ti pamọ́ tọ́lọ́run tí ò hàn sí àwọn ẹrú sí Ọlọ́run, ntí ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam bá ti ṣàlàyé fún wa, èyí tó hàn nu ìyẹn náà ló sì kàn wá, èyí tí ò hàn ọ̀kàn wá, èyí tí ò hàn tọ̀kàn wá, òun náà ni Allahu subhanahu wa ta'ala tẹ́nìkan ò rí, tó jẹ́ pé la tudrikuhul absar wa huwa yudrikul absar, tójú kankan ò rí tóun sì ń rí gbogbo ojú. Tó bá wá rí báyẹn, so that yóò jẹ́ àmọ́ yìí pé ọba tó gbọ̀ngbọ̀n yìí òun nìkan ló jẹ́ pé tí wọ́n bá ń sọ yìí pé bá ti ní, tó bá yẹ pé nǹkan tó pamọ́ òun náà ni, tó jẹ́ pé pípamọ́ rẹ̀ ọ̀ranyàn ni kólùgbàgbọ́ òdodo ó gbàgbọ́. Gbogbo nǹkan míì tó bá ti jẹ́ pé ń tá a fi lè súnmọ́ Ọlọ́run, tó bá ti yàtọ̀ sí ń tá Nàbí sallallahu alaihi wasallam tó ṣàlàyé fún wa, kò sí orí ń bẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Ń ta lè jẹ́ aláfijọ́ aláfiwí Ọlọ́run sí náfúyù nù. Àwọn afọwọ́sálà anáfúyù wal ithbat. Laysa kamithlihi shay'un náfúyù nìyẹn, kò sí ń tọ́jú Ọlọ́run, kò sí ń tá lè fi wí Ọlọ́run. Wa huwa as-sami'ul basir, ìthbátù nù. Bó lọ́lọ́run ṣe rí ta lọ́lọ́run, ọba tí ń gbọ́, ọba tí ń rí. Ìdí nìyẹn tó yẹ pé a rí nínú àwọn fírikọ̀ tó sọ pé Ọlọ́run ò lóókọ o, kò ní ròyìn o, Ọlọ́run ò lóókọ, kò ní ròyìn o. A jẹ́ pé tó bá rí báyẹn, sàgbàtẹ́ bẹ́ẹ̀ pé kí ló jẹ́ tí wọ́n fi sọ bẹ́ẹ̀, ṣubú àti ń bẹ́ fún wọn tí wọ́n fi sọ pé Ọlọ́run ò lóókọ kò ní ròyìn náà ni wípé wọ́n ní Agbàtà ẹni sẹ̀míhù lọ́lọ́hun tó yìí jẹ́ pé àwọn ẹ̀dá rẹ̀ tó dá, àwa náà ń gbọ́, a jẹ́ pé ẹ ti fi Ọlọ́run wé ń tọ́ dá. Ṣùgbọ́n Ahlus Sunnah wal Jamaa àwọn jẹ́ wọ́n wá ń sọ fún wa pé ní tí ò yé yín lọ́pọ̀, ìròyìn ìròrí yín wọ́n ṣe ròrí gidi. Ọlọ́run ń gbọ́ lóòótọ́, ó sì ní káwọn ẹrúsìn rẹ̀ náà máa gbọ́. Ọ̀dà sáà lè fi gbígbọ́ ọ̀tọ̀ Ọlọ́run sáà lè fi wé tẹrúsìn rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ó jìnnà síra wọn ní gbogbo ayé lẹ́ẹ̀kan náà lọ́lọ́run gbọ́ gbogbo nǹkan wí. Ẹ wo àwa èèyàn, èèyàn jókòó tì wá, à ń gbọ́ fáìn. Ẹlòmíì náà ń bẹ nínú ẹ̀dá rẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ jókòó tì kò gbọ́. Sọ eléyìí ó jẹ́ àmọ́ ìpè àti pé gbígbọ́ ọ̀tọ̀ Ọlọ́run yàtọ̀ sí ti ẹ̀dá tó dá. Albasir, ọba tí ń rí, wọn láwa náà, àwọn láwa náà rí i pé ẹ ti ń fi orúkọ Ọlọ́run, ẹ ti fi ń ròyìn ẹ̀dá rẹ̀. Wọ́n ní rírí tọ́lọ́run yàtọ̀ sí tẹ̀dá tó dá. Látàrí bẹ́ẹ̀ ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, walillahil asmaul husna fad'uhu biha wadharu alladhina yulhiduna fi asma'ihi sayujzawna ma kanu ya'malun. Ọlọ́run ló làwọn okọ̀ tó dáa. Ọlọ́run ní fad'uhu biha, ẹ fi okọ̀ tó dáa yẹn, ẹ fi pe ọba tó dáa yín. Ya Allah, Ya Rahman, Ya Rahim. Orúkọ Ọlọ́run ọba àlekè ọlá pọ̀ tá a máa fi bí Ọlọ́run. Tá a bá fẹ́ fọkọ Ọlọ́run, tá a bá fẹ́ máa fi bẹ Ọlọ́run, má ro nǹkan míì pọ̀ mọ́ o. Tó bá ti ro nǹkan míì pọ̀ mọ́, ìgbàgbọ́ rẹ ti láàyè. Bọ́lọ̀ ń ṣe ní ká fọkọ òun pé òun fi pé bẹ́ẹ̀. Kódà níbi tí mísà ti ń bẹ́nu ọ̀rọ̀ Ọlọ́run, Al-Qur'anul Karim, tó jẹ́ pé béèyàn bá ń sọ pé òun fẹ́ bẹ lọ́hùn, àyà kan ni mo lè kànú Al-Qur'an ti fi ń bẹ lọ́hùn. Àníyàn tó o bá dà sí tó o fi ń bẹ lọ́hùn yín, tó o bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, òun náà lọ́lọ́run ọba àlekẹ́ ọlá fi gbàdúrà rẹ. Ẹlòmíì yọ sọ wípé mo ní mọ̀ n fẹ́ arísìkì ọ̀n kàtàbá tí àdá fún mi. Tó o bá kàtàbá tí àdá tó o ní àníyàn pé òwò Ọlọ́run lónìí mo tí mò ń jáde lọ o, òtàkárù tó yóò ṣe ọba tabbat yada abi lahabi watab ma aguna anhu maluhu wa ma kasab sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidiha hablum min masad. Lọ́ba kàbáwọn kò láburú kankan tí ó sì fún ọ, ọ sì pè fúnra rẹ̀. Mínísítà tí ń bẹ́ẹ̀nú Al-Qur'an nìyẹn. Ẹni àyà tó bá rí ọkà, ẹni súrà tó bá rí ọkà, tó bá ti láníyàn dáadáa. Ẹ̀yẹn wá sọ wípé àdá torí pé ọlọ́ fẹ́ tà ọwá ní ọya ìbá ń ka Suratu Nasr, idha jaa nasrullahi wal fath, ọba kà ó sì jẹ́ èèyàn bú, iṣẹ́ bú ló ń ṣe. Sọ o ti wá gbà yìí pé ńgbà tó ti wá ka idha jaa yẹn, o ti gbà yìí pé o ti fi lè máa tà. Kò síyèméjì nípa pé kọ́dàrú tọ́lọ́run bá lékẹ́ láti kọ́ mọ́ yàn yóò ṣẹlẹ̀ nípa pé ọlọ́fẹ́ ta sọ́dà tọ́ba wulẹ̀ ti wà nínú kọ́dàrú Ọlọ́run wípé lágbájá yòòyìn báyìí lọ́ọ́ pa, kò lè dínkù, kò sì lè lékún. Látàrí bẹ́ẹ̀ gbogbo n tá à ń sọ yìí Ọlọ́run ti ṣàlàyé ẹ̀ fún wa, òun ló ń lo ọkọ̀ tó dáa ká fi pe òun Ọlọ́run. Àwọn tí wọ́n ń ṣe ìlíhàd, tí wọ́n ń ṣe ìlíhàdù níbi orúkọ Ọlọ́run tó yẹ pé ìtọ́lọ́run jẹ́ wọ́n ń yí padà, wọ́n ń túmọ̀ rẹ̀ sí nǹkan míì. So that gbogbo irú àwọn èèyàn yẹn ẹ gbé wọn jùlẹ̀, ẹ kìlọ̀ fún wọn. Sayujizawna ma kanu ya'malu, wọ́n gbẹ̀san tí wọ́n ń ṣe. Látàrí bẹ́ẹ̀ yìí èèyàn mi, ẹ rí i pé ìròyìn tọ́lọ́run fi ròyìn ara ẹ̀, orúkọ tó pe rẹ̀, ìròyìn orúkọ tí ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tí ó ní Ọlọ́run sọ pé òun jẹ́, ìròyìn tí ń jẹ́ nínú àwọn sifatul kama, ìròyìn tó pé La gbọ́dọ̀ máa fi ròyìn Ọlọ́run, tá a sì máa pe Ọlọ́run láì ní í ṣe tẹ̀kìyìf. Àwa sọ fún wa pé a ṣàlàyé tẹ̀kìyìf fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ibẹ̀ náà láàbọ̀ sí tí a bá ti ṣe kíni o, tí a bá ti bọ́ sí fọ́nrán mi bi'idhnillahi al-hayyil qayyum. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.